Yorùbá bọ̀, wọ́n ní bí ọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Lónìí, a ó máa sọ̀rọ̀ lórí ibi ajẹmẹ́wà márùn-ún tí ó dìtàn mú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, èmi ni ọmọ yín, Bọ́láńlé Oní Story. Ọ̀pọ̀lọpọ̀ ibi ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀, tó jẹ́ pé tí a bá ń sọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá, a ò lè ṣe ká má dárúkọ wọn. Tí a bá wo Abẹ́òkúta, a máa mọ̀ pé oríṣiríṣi òkè ni ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n òkè Olúmọ Rock ó jẹ́ ọ̀kan lára àwọn òkè tí ó ṣe gbòógì sínú ìtàn Ẹ̀gbá àti àwọn ọmọ ilẹ̀ Yorùbá ní àpapọ̀. Olúmọ Rock jẹ́ ọ̀kan lára àwọn òkè tí àwọn ará Ẹ̀gbá sá sí nígbà tí ogun ṣẹlẹ̀. Nígbà tí àwọn ará Ẹ̀gbá fi Ọ̀yọ́ àti Ìbàdàn lẹ̀, Olúmọ Rock ni ibi tí wọ́n tẹ̀dó sí. Ìgbà tí ogun bẹ̀rẹ̀ ni wọ́n máa ń sá sí abẹ́ àpáta náà. Ibẹ̀ ni orúkọ Abẹ́òkúta yìí ti jẹyọ, ibi tí wọ́n ń sá sí, Abẹ́òkúta. Nígbà tí ogun Dahomey, ogun Ẹ̀gbá àti Ìjẹ̀bú, ogun Ẹ̀gbá àti Ìbàdàn ṣẹlẹ̀, ibẹ̀ ni àwọn ará Ẹ̀gbá ń sá sí. Tí ẹ bá dẹ̀ dé ibi Olúmọ Rock lénìí, ẹ máa rí àwọn ẹ̀rí dájú ní wípé àwọn èèyàn ti gbé ibi báyìí rí, bíi apá ẹ̀sìn èèyàn, igi tí wọ́n fi ń dáná àti oríṣiríṣi nǹkan. Torí náà a lè sọ̀rọ̀ ìtàn Ẹ̀gbá lápapọ̀ kí a má dárúkọ òkè Olúmọ. Ẹ̀kejì ni Old Ọ̀yọ́ National Park, èyí tí a mọ̀ sí Ọ̀yọ́ Ilé. Tí a bá ń sọ̀rọ̀ ìtàn Ọ̀yọ́ Empire lápapọ̀, Ọ̀yọ́ Ilé jẹ́ ọ̀kan lára àwọn ibi tí a máa dárúkọ, torí ibẹ̀ gangan ni Ọ̀yọ́ Empire ti bẹ̀rẹ̀. Ó wà ní ọ̀nà tí a bá ń lọ sí ìlú Kwara. Bí àwọn òpìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó lé ní 2,500 kilometre. Ibẹ̀ ni Ọ̀yọ́ Empire ti bẹ̀rẹ̀. Nígbà tí àwọn Tápà wá kógun ja àwọn ará Ọ̀yọ́ ni wọ́n gbé ààfin Ọ̀yọ́ Ilé tí wọ́n gbé lọ sí Ọ̀yọ́ Ìgbòho. Lẹ́yìn ìgbà tí wọ́n lè lé àwọn Tápà tí wọ́n lé wọn kúrò ńbẹ̀, wọ́n wá padà sí Ọ̀yọ́ Ilé. Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá ni ó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ Ilé, bíi ti ìtàn Baṣọ̀run Gáà. Ibẹ̀ ni wọ́n pa Baṣọ̀run Gáà sí ní ọjà Akẹ̀sán níbẹ̀. Tí ẹ bá lọ sí Old Ọ̀yọ́ National Park, ẹ máa rí àwọn ẹ̀rí dájú wípé ibi báyìí ni Ọ̀yọ́ Ilé ti bẹ̀rẹ̀, torí oríṣiríṣi ohun tí ojú òrìrí ni ó wà ńbẹ̀. Kódà níbẹ̀ àwọn àrò bíi obìnrin mẹ́jọ tí ń dáná ó wà ńbẹ̀. Ṣùgbọ́n sì ó ti di ibi tí àwọn ẹranko ń sá sí, oríṣiríṣi àwọn buffalo, àwọn wildlife ó wà níbẹ̀ lénìí. Ibi ẹlẹ́kẹta ni Olúmirìn, èyí tí a mọ̀ sí Ẹ̀rìnjẹ̀ṣà Waterfall tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rìnjẹ̀ṣà Waterfall yìí, gẹ́gẹ́ bí àwọn òpìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ọ̀kan nínú àwọn ọmọ ọmọ Odùduwà ni wọ́n rí ibẹ̀ yẹn, ìyẹn ní ọdún 1040 AD sẹ́yìn. Àtìgbà yẹn ni àwọn èèyàn máa ti ń lọ ibẹ̀ yẹn láti lọ wo àrà Elédùmarè tí Elédùmarè dá sí ibẹ̀. Ẹ̀rìnjẹ̀ṣà Waterfall yìí ó wà ní orí àpáta méje, èyí tí a máa mọ̀ sí step. Tí ó bá ti wá di ọjọ́ ọjà, ìyẹn ni àwọn babaláwo máa wá síbẹ̀ láti wá ṣe àdúrà láti orí àpáta alákọ̀ọ́kọ́ yẹn títí dé àpáta ẹlẹ́ẹ̀keje, torí kí àwọn èèyàn lè má máa ṣubú ní ibẹ̀. Ó jẹ́ ibi tí ó rẹwà gan ní ilẹ̀ Yorùbá. Ó jẹ́ omi tí ó wá láti orí àpáta sílẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, àti ilẹ̀ ni omi ti máa ń wá, ṣùgbọ́n eléyìí ó jẹ́ ibi tí ó jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí wípé àti orí àpáta ni omi ti ń ṣàn wá. Tí ẹ báyìí tí débẹ̀ rí, ẹ gbìyànjú láti débẹ̀. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, wọ́n ní ìròyìn kò tó àfojúbà. Ibi ẹlẹ́ẹ̀kẹrin tí a máa mẹ́nubà ní Ìyáńké tí ó wà ní odò Àwàyè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó ní arábìnrin kan tí ó rẹwà, tí ó lágbára, tí ó sì ní owó lọ́wọ́. Ó fi ìlú Ọ̀tálẹ̀ láti wá sí Ọ̀yọ́ Ilé. Gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe jẹ́ àlejò tó láàárín wọn, ó jẹ́ ènìyàn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ sí, torí pé ó lọ́yàyà, ó lawọ́. Ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n kórìíra ẹ̀, wọ́n máa ń bu, wọ́n máa ń pè ní àgàn. Èyí ló mú arábìnrin yìí máa ronú tí ó fi ké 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 tó fi dé wípé ó para rẹ̀, ó kú sínú omi. Omi yìí ni mo kọ́kọ́ dárúkọ tí a mọ̀ sí Ìyáńké. Ibẹ̀ ni orúkọ odò yìí ti jáde, Ìyáńké.
Obìnrin tó sunkún títí títí tó kó sínú odò. Àtìgbà yìí ni ó ti wá di èèwọ̀ fún ẹnikẹ́ni láti kó sínú omi náà àbí láti wẹ̀. Ní ọdún 1908, gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀, àwọn òyìnbó méjì wọ́n lọ sínú omi náà láti wẹ̀, ṣùgbọ́n àwọn òyìnbó yìí wọ́n pòórá tó jẹ́ wípé ẹnikẹ́ni ò mọbi tí wọ́n wọlẹ̀ sí. Wọ́n gbàgbọ́ wípé odò yìí jẹ́ odò tí ó lágbára. Tí obìnrin bá ń wá ọmọ, tí ó bá bu omi yẹn tí ó mú àbí tí ó fi wẹ̀ àbí wọ́n fi dáná fún, wọ́n gbàgbọ́ wípé obìnrin náà lè bí ọmọ. Ibi ẹlẹ́ẹ̀karùn-ún tí a máa mẹ́nubà ní gbọ̀ngàn Mọ̀pó, èyí tí olóyìnbó á pè ní Mọ̀pó Hall ní ìlú Ìbàdàn. Tí a bá wo ìlú Ìbàdàn, a máa rí wípé oríṣiríṣi àwọn gbọ̀ngàn ni ó wà ńbẹ̀, ó pọ̀ jaburata. Ṣùgbọ́n gbọ̀ngàn Mọ̀pó jẹ́ ọ̀kan lára àwọn gbọ̀ngàn tí ó kún fún ìtàn. Tí a bá ń sọ ọ̀kan lára àwọn ogun tí a jà ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé tí àwọn òpìtàn bá ń sọ, wọ́n á ní the longest civil war in Africa, èyí tí a mọ̀ sí Èkìtì Parapọ̀, ibẹ̀ ni wọ́n ti parí ìjà náà. Ìjà yìí wáyé láàárín Èkìtì, Ìjẹ̀ṣà àti Ìbàdàn, tí wàá fi wá kan oríṣiríṣi àwọn ilẹ̀ Yorùbá. Wọ́n ja ìjà yìí fún bíi 16 years ni wọ́n fi ja ìjà yìí. Nígbà tí wọ́n máa parí ìjà yìí, inú gbọ̀ngàn Mọ̀pó yẹn ni wọ́n ti parí ìjà. Ẹni tí ó kọ́ gbọ̀ngàn Mọ̀pó yìí ni Taffy Jones, ìyẹn ní ọdún 1929. Ẹni tí ó commission ẹ̀ ní Captain Jones, àwọn ló ṣí gbọ̀ngàn Mọ̀pó yìí. Oríṣiríṣi àwọn protest rally ló ti ṣe nínú gbọ̀ngàn Mọ̀pó yìí. Èyí ló fi wá jẹ́ pé gbọ̀ngàn Mọ̀pó yìí jẹ́ ọ̀kan lára àwọn gbọ̀ngàn tó yẹ pé tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn ogun ní ilẹ̀ Yorùbá, a ò lè ṣe kí a má dárúkọ Mọ̀pó Hall, torí pé kí ni ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbọ̀ngàn Mọ̀pó yìí ni wọ́n ti parí ìjà ogun Èkìtì Parapọ̀. Ètò náà wà ní jù báyìí lọ lónìí. Èmi ni Òrèǹtẹ̀ yín, àwẹ́lẹ́wà yín, Bọ́láńlé Onísítórì. Mo á fi àsìkò yìí kí gbogbo ẹ̀ lólùfẹ́ mi mọ̀ pé ó dàbọ̀.